الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ثم الصلاة والسلام على خير ولد عدنان محمد بن عبد الله وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run, àsìkí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run orí àjẹjẹ tó Ọlọ́run kó máa bá Nàbì àtàwọn sàhábà rẹ̀, àtàwọn tábìín, àtàwọn tábìín tàbíìn, àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n gbé iṣẹ́ Ọlọ́run ọba pẹ̀lú àmánà, pẹ̀lú mímọ́, títí tí wọ́n fi lọ bọ́ lọ́hùn. Ọlọ́run bá ṣàlékún kẹ́ gbogbo wọn, tó fi dórí bàbá wa Mawlana Sheikh Adam Abdullahi Ilori radiyallahu ta'ala anhu. Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn, tó fi kárí gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan wa, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh, bàbá wa Yusuf Al-Abuhaji, bàbá wa ní Sóró, bàbá wa Lábìdún, bàbá wa Bẹ́gọ́rẹ̀, bàbá wa ọmọ Iya, gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n rọ kiri ká arúgbó mẹ́rin àgbáńláyé. Ọlọ́run wa ṣàlékún kẹ́ wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, a rí fídíò kan. Fídíò náà, ó jẹ́ fídíò tí ó dójú ti ẹni tó sọ púpọ̀, wallahi alazim, téèyàn ò sì gbọ́dọ̀ máa bá rú ẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n bá pera wọn ní àgbàlagbà, torí pé ẹni tó bá fẹ́ tún nǹkan ṣe kò tún gbọ́dọ̀ dá nǹkan rú. Ẹni tó bá fẹ́ tún nǹkan ṣe kò gbọ́dọ̀ dá nǹkan rú. Ustaz, màá pè yín padà mọ́ online program. Ṣe ti gbọ́? Màá pè yín padà mọ́ online program. Ẹni tó bá fẹ́ tún nǹkan ṣe kò tún gbọ́dọ̀ dá nǹkan rú. Ṣe rí Markaz? Allahu akbar. Markaz, wallahi alazim, àyè kan ni tó já sí pé ó sísà ala taqwa. Assasahu Sheikh Adam markaz ta'lim al-arabi al-islami bi Agege ala taqwa wal ikhlas. Markaz wọ́n dá a kalẹ̀ pẹ̀lú ìpayọ Ọlọ́run ni wọ́n fi pinlẹ̀, kìí ṣe nǹkan mi, wàláì, kìí ṣe torí owó, kìí ṣe torí iyì òun ni wọ́n fi dá Markaz kalẹ̀. Láà, kìí ṣe torí owó, kìí ṣe torí iyì ni wọ́n fi dá Markaz kalẹ̀. Wọ́n dá Markaz kalẹ̀ pẹ̀lú ìpayọ Ọlọ́run ni. Mission baba Sheikh Adam òun náà ni kí Islam kó fẹsẹ̀ rinlẹ̀. Mission baba Sheikh Adam nìyẹn. Mission Mawlana Sheikh Adam nìyẹn. Òun náà ni kí Islam kó fẹsẹ̀ rinlẹ̀ nílẹ̀ wa ń bí, kí èdè Lárúbáwá kó sì kárí àgbáńláyé. Mission baba Sheikh Adam nìyẹn. Markaz Markazi, torí pé àáfàá tó sọ̀rọ̀, tó ń sọ ọ̀rọ̀ bìdọ́à, ọ̀rọ̀ kìnnì kan ní, ọ̀rọ̀ gbá ni, ọ̀rọ̀ àwo ni, ọ̀rọ̀ àáfàá wa náà, tá bá ní kí n máa tí bá ní kí n tẹnubọ ọ̀rọ̀ àáfàá, ẹ rí i pé mi ò sọ nǹkan kan níjọ́ tí wọ́n ní àáfàá ẹni tí ò fẹ́ jẹ́ ń sọ̀rọ̀ ojú pé à wọ́n ní à torí pé ó jáde, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ mi nígbà tí ọ̀rọ̀ kéèsì fi ń ṣẹlẹ̀. Ṣe rí tí n bá tẹnubọ̀ yẹn gan lásán nípa ọ̀rọ̀ ẹni, ọ̀rọ̀ ń tọ̀hún, wàláhì làzim, ayé ó sì gbé okò, wọ́n sì mọ lẹ̀ wọ́n lórí nǹkan tí wọ́n ṣe fún mi. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà, wọ́n ní ká kájú kó ń bẹ̀. Ṣùgbọ́n eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, ó dáa ká jẹ́ káyé mọ̀ bó o ní kò sí tó kàn mí pẹ̀lẹ́ nìyẹn o, torí pé àáfàá wa Jakmali ti sọ̀rọ̀ kan lánàá tí bàbá Sheikh Onílé márùn tí wọ́n pè sórí prógrámù náà. Wọ́n ní ẹni tó sọ̀rọ̀ yẹn ò wúwo, ọ̀rọ̀ yẹn ló tóbi. Bí èèyàn bá sì ti sọ̀rọ̀ tí ẹni tó sọ̀rọ̀ ò bá wúwo, tó já sí pé ọ̀rọ̀ ló wúwo, ẹ̀jẹ̀ ayọ̀ǹda ń tọ̀hún. Ṣe rí dáàrú dáwà ní sọlọ, ilé kéwú Sheikh Adam, ilé kéwú Sheikh Azuglul, fáàrí ló jẹ́ fún Markaz. Dáàrú dáwà a ní títorí ẹni tó sọ̀rọ̀ yìí ká wá sọ pé ẹ á dáàrú dáwà, ká wá kó gbogbo àwọn ọmọ dáàrú dáwà, ká wá kó gbogbo wọn pọ̀ láà. Dáàrú dáwà, àwọn èèyàn pàtàkì. Kódà mo ní àáfàá kan níbẹ̀ tó yá sí pé dáàrú dáwà ni wọ́n ti parí, yá sí pé tíra mi náà fi ń ṣe báàfù wọn. Tíra mi ni wọ́n ń ṣe báàfù wọn lé lórí, tó yá sí pé dáàrú dáwà náà sì ti parí. Wàláhi làdìm, mo forúkọ bóńtọ̀ wọn láṣìírí. So aláwọn èèyàn gidi, a sì láwọn èèyàn pàtàkì tí wọ́n kéwú níbẹ̀, tí wọ́n sì ń fún Markazi ní hurma wípé ibẹ̀ ni ìpìlẹ̀ àwọn. Wàláhi làdìm, ala sabil mithal, lápèjúwe, bàbá wa Sheikh wa al-Allama al-Marhum, àwọn náà ṣáà mọ̀ pé bí ìpè ọlọ́jọ́ ò yá báyìí. Wàláhì wọn mọ̀ ká nígbà tí wọ́n ń bẹ láyé náà ni àwọn náà wọ́n ń lẹ́kọ̀ọ́ sí Markazi ni, àwọn náà ó rí bí ẹ̀yìn wọn ó ti rí ìsìn. Ẹ dákun, ẹnìkan pè mí ni mo wá fẹ́. Aha, ẹnìkan fi kọ́ọ̀lù dà mí láàmú. Naam, bàbá Sheikh almarhum alfadil Sheikh Idris Abdulaziz, tí wọ́n ń jẹ́ mudiru dárí al-hikma wal irshad ní àbòrú níbí báyìí lẹ́kọ̀ọ́ ń bí. Bàbá náà, bóyá nítorí pé wọ́n tún wá jó ní láwàní ni káàtì ẹ̀ mọ́ sọ bẹ́ẹ̀, torí pa ara wọn míì tí wọ́n èé ṣo ní láwàní, tó sì já sí wípé wọ́n kéwú ọ̀làjú dàírẹ́tì ni wọ́n kọ́kọ́ ké àkúnlẹ̀ jòkóké wọ́n ké yẹn. Bàbá wa Sheikh wa Idris, ahsanallahu ilayhi wa rahimahullahu rahmatan wasi'a. Bàbá náà wọ́n fẹ́ràn bàbá Mudirul Markaz ó pọ̀, kò sì sí nǹkan kan bí èbá ṣe pé wọ́n rí wọn gẹ́gẹ́ bíi pé àwọn ni àgbà fún gbogbo ọmọ Markaz, torí pé ẹni tó bá ti wà ní ipò Sheikh Adam, tó ti wà lórí àga tí Sheikh Adam jókòó sí, tó jẹ́ Mudirul Markaz, àti ṣe ìtìbáàrò ń tọ̀hún sí Sheikh Adam gẹ́gẹ́.
Torí pé iṣẹ́ Sheikh Adam ni wọ́n ń ṣe. Bàbá Sheikh Idris Abdulaziz, bàbá Alátàndá, ọlọ́mọ aṣàlékún kẹ́ wọn. Wọ́n gbin ìfẹ́ Markaz sáwọn ọmọ kí wọn lẹ́bi púpọ̀. Wọ́n gbin ìfẹ́ Markaz, wọ́n gbìn sáwọn ọmọ kí wọn lẹ́mìí púpọ̀ púpọ̀ púpọ̀, tó fi dórí àwọn ọmọ bíbí inú wọn. Ẹ wá wò, ṣé bàbá náà wà mọ̀ yìí pé ọlọ́jọ́ ó yá débi tó dé yìí? Dáárò dáwà ni wọ́n ti kéwú ní sọ̀lọ̀. Ní tá a fi sọ wípé a ní generalize ọ̀rọ̀ àbùkù àbọ̀rọ̀ yẹ̀yẹ́ sí dáárò dáwà nìyẹn. Ilé kéwú gbogbo wa ni tá a fi ń ṣe fáàrí. Iṣẹ́ Sheikh Adamu ni, torí iṣẹ́ tó bá ti jẹ́ iṣẹ́ baba Sheikh Zuglol, iṣẹ́ Mọ̀lánà Sheikh Adamu ni. Àpèjúwe kan nìyẹn nínú àwọn ọmọ kéwú Sheikh Zuglol, baba Sheikh Idris Alátàndá, baba dáadáa, ọlọ́mọba àṣàlékún kẹwọn, gbogbo ń tán fi sílẹ̀ lọ́nà ọmọdé ó bàjẹ́. Wọ́n á máa wá sọ́dọ̀ àwọn Mudirul Markaz, wọ́n á máa wá sí Markaz, wọ́n á máa ṣàdúà fún Markaz, wọ́n á máa ṣàdúà fún Mudirul Markaz. Nígbà á torí pé bàbá náà wọ́n mọ iyì kéwú púpọ̀, wọ́n sì mọ iyì ìpìlẹ̀, wọ́n sì mọ ibi tá a fa àwọn ti mú, wọ́n sì pọ́n ààyè náà lé. Ìyẹn jẹ́ àkọ́kọ́ àpèjúwe. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tí a mọ̀ yí pé ọmọ Dáàrò Dáwà ni wọ́n, tí wọ́n sì ń fún Markaz ní hurma wípé ilé kéwú ìpìlẹ̀ àwọn fámílì àwòsí àwọn ni, ìpìlẹ̀ àwọn ni tí wọ́n sì babẹ̀ jẹ́. Nínú wọn náà ni bàbá wa Sheikh Murtado Adio, Baba Bariga. Baba Bariga tiẹ̀ lè kú nítorí Mudiru Markaz, torí àwọn ọ̀rọ̀ tó bá ń sọ láwọn ọ̀rọ̀ tí máa ń pa èmi àti wọn pọ̀ àtàwọn míì tí wọ́n máa ń sọ ń ta. Baba Bariga lè kú nítorí Mudiru Markaz. Wọn ni ìpìlẹ̀ àwọn níbẹ̀ yẹn o, torí pé àfa àwọn tí wọ́n jẹ́ baba Sheikh Zuglul, wọn lè ṣe kán máa ń ròyìn àfa mi. Wọn ni àfa mi, bàbá mi àlámà, bàbá tó kọ́ mi lẹ́kọ̀ọ́, bàbá tó ṣe gbá, bàbá tó ṣàwo, bàbá tí ẹ bá ń pa àfa mi lé, ẹ bá ń pa àfa mi lé, ẹ bá ń pa àfa mi lé. Bí bàbá wa Sheikh Zuglul bí wọ́n ṣe máa ń sọ lójú ayé wọn nù. Lára wọn náà ni bàbá wa Bàbá Bariga. Ṣé yóò wá sọ yí pé Bàbá Bariga bọ́n ti dá sí mọ́ríkàzì yẹn, èèyàn wá sọ yí pé èèyàn fẹ́ generalize pé àwọn ọmọ Dáàrú wọn fẹ́ràn mọ́ríkàzì? Láà láà alifukala, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣe ní bí èèyàn bá kọ́ ọmọ, èèyàn ò rí àwọn kàńdánù rẹ̀ sí. Gbogbo ẹni tó bá ti ń sọ̀rọ̀ àbùkù sí mọ́ríkàzì, ẹ ti gbà yí pé kàńdánù rẹ̀ sí àwọn ọmọ nìyẹn. Àwọn ọmọ kàńdánù rẹ̀ sí lẹ́ ń rí yẹn tí wọ́n ń sọ tí ò da sí Mudirul Markaz, tí wọ́n ń sọ tí ò da sí Markaz. Hello engineer, mo ti ń bọ̀ lọ́dọ̀ yín, mo ti wà lọ́nà. Mo ti wà lọ́nà o, mo ti wà lọ́nà. Àwọn kàńdánù rẹ̀ sí àwọn lè rí yẹn. Ẹ wo Bàbá Bariga, ẹ wo bàbá Alátàndá, kò tí ì tán síbẹ̀ o, tí mọ̀ ka àwọn tí wọ́n já sí pé ọmọ Dáàrò Dáwà ni wọ́n, tí wọ́n sì ń ṣe dáadáa sí Markaz. Bákan náà nínú wọn náà ni àfáà wa Fadilatu Sheikh Sharafuddin An-Nasiri, tí wọ́n ń jẹ́ mùfọ́sírù Òwu lápapọ̀ l'Abẹ́òkúta. Èmi ò kan rúfẹ́ ọ̀hún, kódà bí mi ti mọ èyí bí mo ṣe kéré sí wọn yìí, wọ́n á máa ní ṣe alúnaka, àfi bí kò kó sí mi lára ni. Kí ni mo mọ̀ wájú wọn? Ẹ̀bùn wo lọ́lọ́run fún mi Nínú ẹ̀bùn tọ́lọ́run fún Sheikh An-Nasiri, wọ́n ní ah, tí bá gbọ́ àwọn orin rẹ báyìí, ìmọ̀ ń dá mi lọ́rùn ni. Ah, tí bá gbọ́ àwọn orin rẹ báyìí, inú mi máa ń dùn ni, ọkàn mi máa ń balẹ̀ ni. Allahu Akbar. Kí ló fà á? Kò sí ní tó fà á ojú wípé wọ́n ń fẹ́ràn markazi lára mi ni. Kò sí tó fà á ojú bẹ́ẹ̀ lọ. Kí ni mo mọ̀? Ẹ̀bùn wo ni mo ní táwọn èèyàn ò ti fi dára nínú ayé? Sheikh Sharafuddin An-Nasiri, nínú àwọn ọmọ Daru Dáwà tí wọ́n kéwú ń bẹ̀, tí wọ́n sì ń fún markazi ní hurma, wọ́n á máa wá markazi dáadáa. Eléyìí ń ṣe mùjámálà, mùjámálà kọ́ o, mùjámálà kọ́ o, wallahi alazim. Bákan náà, afáwọn kan bẹ ní Mòwe, wọ́n pè bàbá náà ní Olódò Albahari, Sheikh wa Albahari, ọmọ Daru Dáwà ni wọ́n ní sọ̀lọ̀, àtàwọn míì bẹ́ẹ̀ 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 téèyàn mọ̀ yìí pé àwọn eléyìí wọ́n ní bíbí, wọ́n sì fẹ́ràn àfa àwọn, torí bẹ́ẹ̀ tó bá fẹ́ràn Sheikh Zuglul kò ní bú Markaz, kò sì ní tàpá sí ààyè Sheikh Adam. Ẹni tó bá fẹ́ràn Sheikh Zuglul o, bí bàbá Sheikh Zuglul ṣe máa ń sọ yìí pé ẹ bá ń pàfà mi lé, ẹ bá ń pọ́n Markaz lé, ibẹ̀ ni mo ti ṣẹ̀ wá, kò ní bú Markaz láà, kò ní bú Markaz. Sọ ẹ ti rí pé àwọn eléyìí tí mo ń sọ yìí, àwọn eléyìí náà tó tẹ̀hún tẹ̀hún kọ́ lẹ́yìn bá a bá ti lè rí i tó lè gé mọ́sà. Tẹ bá rẹ́ nìkan, tẹ bá rẹ́ nìkan o, tó bá wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ tí a sọ pé tẹ̀yìn bá gbẹ́ ẹ ti rí pé eléyìí ò ní bíbí, eléyìí ò wúwo, ẹ ti rí bẹ́ẹ̀. Tẹ̀yìn bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn o sí Mudirul Markaz, sí Markaz, torí pé Markaz ò wá èrò oore tí Markaz yìí tọ́lọ́hún ṣe fún Markaz ó pọ̀. So ẹlòmíì lè máa rò pé àbí ẹ Markaz wọ́n fẹ́ máa kílèmù ẹ dáàrú dá kílèmù pé kíni. Gbogbo yẹn ló ti mọ̀ nípìnlẹ̀ pé nínú far'un min furu'il Markaz ní dáàrú dáwà ní sọ̀lọ̀, far'un min furu'il Markaz, gbogbo yẹn ló mọ̀ yẹn, wàláhi làdìm. So ààyè yẹn, ẹni tó bá fún ní àpọ́nlé yóò máa rí àpọ́nlé lọ ni. Lẹ́ni tó bá mọ̀ yìí pé ibi tí wọ́n ti ṣe àwọn ẹlẹ́lẹ́lẹ́yìí níbi ọ̀rọ̀ afẹ́kẹ́kọ̀ọ́, òun náà máa rápọ́nlé lọ ni. Bọ́tẹ́ ẹni tó bá wá dúró ń dúró pé ibẹ̀ ò ka àwọn, àfi káwọn babẹ̀ jẹ́, kọ́kọ́ lọ mọ̀ pé Markazi ò lè bàjẹ́, wàláhì làdìm. Gbogbo ìbínú tó tí ò bá wù kẹ́ bí gbó, èmi náà mọ ìpọ́ta ẹ̀ pọ̀, wàláhì làdìm, ní ọ̀tá tó lágbára, ní ọ̀tá tó lágbára. Gbogbo ìbínú èyí òwú tẹ́ ẹ̀ bá bí pé kí Markazi ṣubú, kò lè ṣubú. Ààyè tó já sí pé Rabbul Bayti yahmihi, Ọlọ́run ló ní, Ọlọ́run sì ń ṣọ́ ilé Ọlọ́run ní Markaz, ilé Ọlọ́run ni. Ó ti kọjá pé Sheikh Adam nìkan, ayé gbogbo ayé ni, ayé gbogbo ayé òun ni Markaz. So àìmọye èèyàn ló ti jáde látara Sheikh Adam tó já sí pé ó ti tó ń fàárí fún Sheikh Adam. Ẹ wá dúró ilé kéwì tábà ní ká mọ̀ ká dáàrò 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 dáwà dáàrò irshad wal isaadi lórílẹ̀ bàbá Sheikh Ọláwùnmí, ọlọ́mọba ṣàlékún kẹwọn. Èmi ò rí rí ni o, mi ò rí rí ni o, mi ò sọ ẹlòmíì o, ṣùgbọ́n èmi o, èmi tẹ́mi dúró yìí, èmi ò rí rí.
Kí n rí ọmọ Darul Irshad wal Saad kan, ẹ wo báwọn ọmọ kéwú náà ṣe pọ̀ tó, kí n wá rí i, àwọn náà ti lé ní 40 years náà ti dálẹ̀, wọ́n ti lé ní 40 years. Kí n wá rí ẹnìkan pé ẹni yìí ìmọ̀ ń takò mọ́ríkàzì gbogbo gbà ni, àbí máa ń sọ̀rọ̀ tí ò dáa gbogbo gbà ni. Ṣẹ́rẹ́ àwọn èèyàn kan, àwọn èèyàn máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó já sí pé ọ̀rọ̀ náà bí ọ̀rọ̀ ìlara náà ṣe ni bí ẹ ṣe mọ́ríkàzì jọ́lọ́hun ni, ṣe fẹ́ sọ Sheikh Adamu jọ́lọ́hun ni, a pè wọ́n lọ́lọ́hun. Ẹ ah, kí ló dé gbogbo gbà mọ́ríkàzì, gbogbo gbà Sheikh Adamu? Ara a pè wọ́n lọ́lọ́hun. Ó ṣàṣọ ànábì dọ́lọ́hun tó já sí pé gbogbo gbà là ń pariwo ànábì ni, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n ṣe là ń pariwo lára wọn. Iṣẹ́ tí wọ́n ṣe, wàláyé, òun là ń pariwo lára wọn. Hádà huwa, a sì ń ròyìn iṣẹ́ tí wọ́n ṣe. Báyìí yẹn ṣe tóbi tó náà ni ìròyìn rẹ̀ náà ó ṣe máa tóbi. Ẹni tó bá wá gbà tó sọwọ́ kalẹ̀, tóun náà ròyìn ààyè náà bó ti ròyìn pẹ̀lú ìkìláàsù níyà, òun náà ó máa tóbi lọ ni. Torí pé ẹnìkan ò ní fẹ́ kí mẹ́ríkàzì owó bí èyí bá ṣe èèyàn yẹpẹrẹ àti olórí ibú ẹ̀dá. Bí èyí bá ṣe èèyàn yẹpẹrẹ àti olórí ibú ẹ̀dá ni ó gbàdúrà kí mẹ́ríkàzì wó, wàláhì làzim. Torí pé wàhálà táwọn Sheikh Ádámù ṣe kí wọ́n tó rí àyè yẹn gbé kalẹ̀, àwọn ọmọ tí wọ́n produce jáde lágbàáyé kò kéré. Tá a bá yọ ọmọ mọ́ríkàsì kúrò lágbàáyé, ní gbogbo àgbáyé, ẹ dákun, àti kó gbogbo product ńlẹ̀, kí ló kù? Sọ ẹni tó bá ń sọ̀rọ̀, tó ń pariwo ẹ ń wá bàbá, ń wá bìdán bàbá ńlá rẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́nu ẹ̀, ó ń wá káàkiri. Ṣẹ̀rẹ́ lómi wà tó yá sí pé ó ń wá nǹkan tó fẹ́ jẹ ni o. Ẹlòmíì sì ń wá orúkọ tipátipá. Wàláì làbím, bí mo ṣe kéré mọ̀ yìí, kì í ṣe pé bóyá mo.